Káàbọ̀ padà. A ó máa kà láti Ẹ̀písítélì ti Jákọ́bù sí ènìyàn gbogbo, orí 1 ẹsẹ̀ 2 títí dé 7. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ń ṣiṣẹ́ sùúrù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣiṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti aláìlábùkù, kí ó má kù ohun kan fún ẹnikẹ́ni. Bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì í báni wí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìṣeyèméjì rárá. Nítorí ẹni tí ó ń ṣeyèméjì dàbí ìgbì omi òkun, tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí a sì ń rú sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ kí ó má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Praise the Lord.